Ló ń ṣe pa àwọn ọ̀rẹ́ òun pé ẹni yìí náà post online pé kíní kan kiri kan. Ìgbà tá a dẹ̀ máa dọ́dọ̀ ẹ̀gan, gbogbo aṣọ ẹ̀ ti yán rí, yẹ̀pẹ̀ ń gbọ̀n lára ẹ̀ báyìí tó ti I will show you the trouser tó yẹ pé a change aṣọ fún nígbà tí a rí gan ni a lè post ẹ̀ pọ̀ mọ́ aṣọ yẹn. Òun ló fi fà tó yẹ pé aṣọ tẹ́ rí inú fídíò àti change it because we cannot post him with that knicker, with that trouser, sorry. So àti the video is, we have the video, I'm going to post it now.
Ó máa nídìí.
Ojoojúmọ́ ni Jẹ́sí máa ń post wọn bẹ́ẹ̀.
Ọ̀ nílò hospital.
Mo máa wá fọ́tò wọn jáde tó bá jẹ́ pàwọn.
Ó náà wà ní. Ó máa nídìí.
Ojoojúmọ́ ni Jẹ́sí máa ń post.
Ṣe tọ́ bàbá ò ṣe tọ́ pé ọ́ ní ẹ̀kọ́.
Ó ṣe máa kó ṣùwà fún.
Alhamdulillah.
Ọ̀rẹ́ mi post wọn pé wọ́n yẹ tàwọn ní o fáwọn láìsí ọ̀ pé wọ́n wá wọn ní ẹni wà lè wà.
Ẹ máa dúpẹ́ ni o, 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 ẹ máa dúpẹ́ o, òfin tó ṣe, ẹ máa dúpẹ́.
Alhamdulillah.
Ìjọba, ah, Olúwa ṣe.
Ó máa dàbí irọ́. Ó ní òun ṣe fíìmù àbí.
Èèyàn mímọ́ ni ìjọba, ah, Olúwa ṣe. Olórí, óyá óyá óyá, ẹ jọ̀ọ́, kí ló lórí ń ṣe báyìí?
Ẹ kó wọnú mọ́tò.